Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó, Olúwa fàdùn sáyé mi. Olúwa wá jẹ́ mi ní pé ayọ̀ mi. Olúwa wá jẹ́ mi ní pé Olúwa wá dá mi lóhùn o. Ẹ̀gàn mi ti tó, Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó, Olúwa fàdùn sáyé mi.
Ẹ kú déédéé wòyí o. Èmi náà mà tún ni ọmọ yín, ìyá yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọ̀rẹ́ yín nínú Olúwa, Lady Evangelist Dr. Felicia Ìyábọ̀dé Ògúnṣọlá, tí ẹ mọ̀ sí Ẹfúnṣetán Aníwúrà, Ìyálòde ìlú Ìbàdàn, àti ọmọ mi Evangelist Dr. Oyeleke Bọ́lájí JP ni Ọlọ́run tún fẹ́ lò fún gbogbo ẹ̀yin ènìyàn ní àgbáyé ní ọ̀nà àrà tí à ń pe àkọlé rẹ̀ ní Olúwa jẹ́ mi nípè. Bíbélì wípé ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò di láti gbọ́. Ṣùgbọ́n kí ni ìdí tí Olúwa kò fi jẹ́ ìpè ọ̀pọ̀lọpọ̀ lónìí? Kì í kúkú ṣe wípé etí rẹ̀ di láti gbọ́, kì í sì ṣe wípé ọwọ́ rẹ̀ kúrú láti gbà wá. Lẹ́yìn ọ̀rọ̀ ìyànjú yìí ni a ó tó wá ti ara wa lu agbami àdúrà ṣeyọrí sí rere láti ẹnu ọmọ mi Bọ́lájí Oyèlékè. Ẹ máa bá wa kálọ.
Evangelist Bọ́lájí ń pariwo pé ẹ fúnra, ó wí pé ẹ fúnra, onígbàgbọ́ ẹ fúnra, èṣù ń lépa wa ẹ fúnra, ó ń dọdẹ wa ẹ fúnra, ó ń wá wa kiri ẹ fúnra, kò fẹ́ ká yege ẹ fúnra, ìjọba ọ̀run, torí pé ó mọ̀ pé òun ò lọ́jọ́ iwájú. A ti ṣèdájọ́ fún láti bẹ̀rẹ̀ ayé wa, ajẹgbodò ní Sátánì o. Ẹ fúnra o, onígbàgbọ́ ẹ fúnra. Ó mọ̀ pé òun ò lọ́jọ́ iwájú, a ti ṣèdájọ́ fún láti bẹ̀rẹ̀ ayé wa, ajẹgbodò ní Sátánì o. Ẹ fúnra o, onígbàgbọ́ ẹ fúnra. Ó mọ̀ pé òun ò lọ́jọ́ iwájú, a ti ṣèdájọ́ fún láti bẹ̀rẹ̀ ayé wa, ajẹgbodò ní Sátánì o. Ẹ fúnra o, onígbàgbọ́ ẹ fúnra.
Olúwa jẹ́ mi nípè. Olúwa jẹ́ mi nípè. Ọ̀pọ̀ ìpè ni Ọlọ́run lè jẹ́, ṣùgbọ́n èyí tí ò ní jẹ́ ló pọ̀. Ọ̀pọ̀ ẹ̀bẹ̀ àdúà ni Ọlọ́run lè dáhùn, ṣùgbọ́n èyí tí ò ní dáhùn ló pọ̀. Ìdí rèé o, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì òde òní wọn ò fura, wọn ò sì tún yẹ ara wọn wò. Ọ̀pọ̀ ènìyàn ló ti kúrò ní ìhà ti Ọlọ́run tí wọ́n ń ké pe Ọlọ́run ní àárọ̀, ní ọ̀sán àti ní àṣálẹ́. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ, Ọlọ́run kò ní jẹ́ irú ìpè bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ló ń ti ìjọ bọ́ sí ìjọ, ló ń ti orí òkè bọ́ sí orí òkè, tí wọ́n kàn ń dara wọn láàmú lásán. Ní àkọ́kọ́, tí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tàbí tẹ́ ń wò mí ní sáà yìí, tí ẹ bá fẹ́ kí Ọlọ́run jẹ́ ìpè yín tàbí kó tẹ́tí sí àdúrà yín, ẹ ní láti rìn ní ọ̀nà rẹ̀, ẹ ní láti ṣe ìfẹ́ rẹ̀, ẹ sì tún ní láti pa àwọn òfin rẹ̀ mọ́. Bàbá wa Ábúráhámù, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ ènìyàn ṣe pè ní olùfọkànsìn tó, àwọn kan pè ní ẹni Ọlọ́run, àwọn kan pè ní ojúlówó ọmọ Ọlọ́run, àwọn kan pè ní ẹnu Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo eléyìí, Ọlọ́run ò ka gbogbo eléyìí sí nígbà tí Ọlọ́run fẹ́ jẹ́ ìpè bàbá ńlá wa yìí. Mo wà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 17 ẹsẹ̀ 1. Ìwé Jẹ́nẹ́sísì Orí 17 ẹsẹ̀ 1, ẹ gbọ́ ohun tó wí o. Nígbà tí Ábúráhámù sì di ẹni ọdún 99, Olúwa sì farahàn Ábúráhámù. Ó wí fún un pé, èmi ni Olúwa Elédùmarè, máa rìn níwájú mi kí o sì pé. Gbogbo ènìyàn, ẹ má jẹ́ kí ẹnì kankan fi ẹ̀kọ́ tanná fún wa. Tí o bá fẹ́ kí Ọlọ́run jẹ́ ìpè rẹ, ohun tó ṣẹlẹ̀ sí baba ńlá wa yìí náà ni ó ṣẹlẹ̀ sí ọ o. Ipòkípò tó wù kó wà, owó kó wù kó máa gbélẹ̀ ní ìjọ Ọlọ́run, ohun tó o ní láti ṣe ni pé máa rìn déédéé, máa rìn nínú ìfẹ́ Ọlọ́run kí wọ́n kí ó sì pé. Ẹ̀yin ará mi tẹ́ ń gbọ́ mi ní sáà tó ń gbọ́ mi yìí, a ò lè máa ṣe ìfẹ́ èṣù, a ò lè máa wọṣọ èṣù, a ò lè máa sọ̀rọ̀ èṣù, a ò lè máa náwó èṣù tàbí ká máa bá èṣù dọ̀rẹ́ pọ̀ ká wá ní kí Ọlọ́run jẹ́ ìpè wa. Ẹ̀yin olùgbọ́ mi, Ọlọ́run ò ní jẹ́rú ìpè bẹ́ẹ̀. Tí ẹ bá fẹ́ jẹ́ alábàápín nínú agbami àdúrà májẹ̀mú àṣeyọrí sí rere tá a fẹ́ wọ̀ yìí, tó o fẹ́ jẹ́ alábàápín nínú ẹ̀, o ní láti yẹra rẹ wò dáadáa. Ọ̀nà kan tó o lè gbà yẹra rẹ wò rèé o. Wàá lọ tààrà sínú ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 21. Wàá lọ síbẹ̀ lọ yẹ gbogbo ohun tí Ọlọ́run ní ká má ṣe wò. Mọ́mì, dádì, bíṣọ̀bù, rẹ́fúrẹ́, DCC chairman, CAN, ohunkóhun tó bá wù kó jẹ́ láyé, tó o bá ní ẹyọ kan tàbí méjì àbí mẹ́ta nínú ohun tó sọ nínú ìwé Gàlátíà yìí, ó ṣeé ṣe kí Ọlọ́run kọtí ọ̀gbọ́n sí ìbéèrè rẹ. Mo gbàdúrà lórúkọ Jésù, ojú òní tì ọ́. Bóyá o ti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, o sì fẹ́ tẹ̀lé wa wọnú agbami àdúrà májẹ̀mú àṣeyọrí sí rere tí a pe àkọlé rẹ̀ ní Olúwa jẹ́ mi nípè. Ó dẹ̀ ti rí ara rẹ tán nínú ọ̀rọ̀ ìyànjú yìí wípé ìwọ gan fúnra lára rẹ gan mọ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ ìpè rẹ, ó kàn ń febi para rẹ lórí òkè. Ọ̀pọ̀ ìgbélé tó wà yẹn, ìwọ náà mọ̀ wípé ò ń tanra rẹ ni. Ìwọ tó o sì fẹ́ tanra rẹ, tó fẹ́ jẹ́ alábàápín ńbẹ̀, o ti rí ara rẹ. Ohun tí wàá ṣe rèé o, nígbà tí wọ́n bá ń kọrin yìí, orin ìmísí yìí, orin agbára yìí, orin ńlá yìí, tí orin yìí bá ń lọ, ìwọ á máa gbàdúà. Àdúrà tó máa gbà rèé, wàá jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, májẹ̀mú kan wá wà ńbẹ̀, ó wàá sọ wípé Ọlọ́run mi ò ní í ṣe mọ́. Lẹ́yìn tó bá dẹ̀ ti ṣe mọ́, ìwọ náà ti di ọmọ Ọlọ́run tòótọ́ nìyẹn. Nígbà tó ní bá ń lọ, ìwọ náà jẹ́ kí ọkàn rẹ kó wà ní ìtẹríba, kó máa jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Ọlọ́run á sì tẹ́tí gbọ́, ojú ò sì ní tì ọ́.
Ọkàn mi ṣípayá Olúwa, wálé, wálé. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ, wálé, wálé. Wá bá mi gbé títí Olúwa, ohun tí ó fẹ́ ní mo fẹ́. Fi ọkàn mi ṣẹ́bùgbé rẹ̀ láéláé, wálé, wálé.
Ẹ kú ìtẹ́tíbẹ̀lẹ̀ jẹ́. Mo rí pé o ti jẹ́wọ́ ara rẹ, o ti rí ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ní ìṣiṣẹ́ láti gbà ọ́ nìyẹn. Díjú ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run gbogbo agbára, àwọn wọ̀nyí gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, wọ́n sì ti tẹríba ọkàn wọn, wọ́n ti ṣetán láti pa ìwà ẹ̀ṣẹ̀ wọn tì, wọ́n sì ti ṣèlérí pé àwọn ò ní padà síbẹ̀ mọ́. Gbọ́ mi dáadáa, bí Sátánì ṣe ń kábàámọ̀ lórí ọ̀rọ̀ rẹ lónìí tó dẹ̀ ń gba ìdálẹ́bi, lórúkọ Jésù kò ní gba ògo mọ́. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ní báyìí, ìwọ náà ti ṣetán.
Láti bá wa wọnú àdúrà májẹ̀mú yìí tí a pe àkọlé rẹ̀ ní Olúwa jẹ́ mi nípè. Bá a ṣe jọ fẹ́ wọbẹ̀ yìí, wàrí tiẹ̀ ṣe. Ẹ lọ pẹ̀lú mi, pẹ̀lú màmá mi nínú Olúwa, Lady Evangelist Dr. Felicia Ogunṣọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Ẹ̀fúnṣetán. Ẹ̀já lọ.
Olúwa wá jẹ́ mi ní pé, Olúwa wá dá mi lóhùn o. Ẹ̀gàn mi ti tó, Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó, Olúwa fàdùn sáyé mi. Olúwa wá jẹ́ mi ní pé ayọ̀ mi. Olúwa wá jẹ́ mi ní pé, Olúwa wá dá mi lóhùn o. Ẹ̀gàn mi ti tó, Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó, Olúwa fàdùn sáyé mi. Olúwa wá jẹ́ mi ní pé ayọ̀ mi. Olúwa wá jẹ́ mi ní pé, Olúwa wá dá mi lóhùn o. Ẹ̀gàn mi ti tó, Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó, Olúwa fàdùn sáyé mi. Olúwa wá jẹ́ mi ní pé ayọ̀ mi.
Ìwé Ẹ́kísódù orí 6 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 sí 6 wípé, nígbà náà ni Olúwa wí fún Mósè pé, nígbà yìí ni ìwọ ó rí ohun tí èmi ó ṣe sí Fáráò, nítorí ọwọ́ agbára ni wọ́n fi mú àwọn ènìyàn mi tí yóò fi jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, àti pẹ̀lú ọwọ́ agbára ni wọ́n fi tì wọ́n jáde kúrò ní ilẹ̀ rẹ̀. Olúwa o, bó o ṣe fi ọwọ́ agbára rẹ mú ọmọ Ísírẹ́lì jáde, mú mi jáde kúrò ní ilẹ̀ ìnira ayé mi yìí. Olúwa Ọlọ́run mi, dìde nínú agbára rẹ kí o bà wọ́n jẹ́, gbogbo iṣẹ́ láéláé tí ìran mi tí ò jẹ́ kí n gba ògo tuntun tí yóò ṣe mí ní rere láyé. Olórí ogun mi o, dìde kí o gba kọ́kọ́rọ́ tí ọ̀tá ti fi ti ilẹ̀kùn àṣeyọrí àti ojúrere mi, kó o sì ṣí ilẹ̀kùn náà fún mi lónìí lórúkọ Jésù. Olúwa o, fi idà iná gé wọn dànù, gbogbo ọwọ́ tó dúró lẹ́nu ọ̀nà láti máa gba èrè àti ògo iṣẹ́ àti ìlàkàkà mi dànù. Onídà iná o, fi àrá iná àti ojú idà kò wọ́n lójú, gbogbo àwọn agbára má làlùyọ tó dúró sí ẹnu ọ̀nà ògo àyànmọ́ mi. Olúwa, fi ẹ̀wọ̀n iná dè pa ilẹ̀kùn ayérayé ìdílé mi tó ń sọ iṣẹ́ mi dòkú lórúkọ Jésù. Olúwa Ọlọ́run mi ò, fi iná rẹ ká kúrò gbogbo òkùnkùn tó bo orúkọ mi lójúlájú àwọn aláàánú mi. Ìwé Oníwàásù orí 6 ẹsẹ̀ 3 sí 4 sọ pé, bí ọkùnrin bá bí 100 ọmọ tí ó sì wà lé ọdún púpọ̀, tí ọkàn rẹ̀ kò sì kún fún ohun dídára, àti pẹ̀lú tí a kò sì sìnkú rẹ̀, mo wí pé ọmọ ìṣẹ́nu sàn jù ú lọ. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin agbára òkùnkùn tẹ́ ẹ fẹ́ sọ ìwàsáyé mi di asán, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o, ó yá dà wọ́n lédè rú nítorí ọ̀rọ̀ ayé tèmi lórúkọ Jésù. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o, ó yá fi iná sun wọ́n lónìí, gbogbo ẹnu ọ̀nà àti ilẹ̀kùn ìkorò ọjọ́ pípẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ sínú ayé mi. Ní orúkọ Jésù, àṣẹ Ọlọ́run ìpè o, ó yá ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ fún àlùyọ àti àṣeyọrí fún ayé mi lónìí. Jésù mi ò, ṣí ilẹ̀kùn ìpèsè tí ó mú mi kúrò nípò àìní títí ayérayé. Ní orúkọ Jésù. Ọlọ́run dìde, sán àrá pa gbogbo ibi gíga Sátánì tó ń fa òṣì sínú ayé mi lórúkọ Jésù Kristi. Àmín.
Ogun alágídí ó nílò àdúrà agídí. Ẹ máa sọ tẹ̀lé mi, kíkan kíkan ni kẹ́ ẹ máa wí.
Ẹ wí pé tí atẹ́gùn bá fẹ́ lóko, gbogbo igi oko á tẹríba. Igi tí kò bá tẹríba, atẹ́gùn á wú ti gbòǹgbò ti gbòǹgbò tàbí kó fàya. Láti òní lọ, gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ipá àti gbogbo ènìyàn tó lóun ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi, lórí ọ̀rọ̀ ọkọ mi, lórí ọ̀rọ̀ aya mi, lórí ọ̀rọ̀ iléeṣẹ́ mi, lórí ògo mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórúkọ Jésù, ẹ di ìyàngbò níwájú afẹ́fẹ́ lórúkọ Jésù. Ẹ di aláìlágbára lórí ọ̀rọ̀ mi láti òní lọ. Láti òní lọ, gbogbo oògùn àjísà àti gbogbo ọwọ́ tó ṣèlòdì sí mi, sí ògo mi àti sí àyànmọ́ mi, lórúkọ Jésù, ẹ gbiná sọnù kí ẹ sì bàjẹ́ lórúkọ Jésù Kristi.
Tí a bá ń sọ nípa ipa àti ìpín, à ń sọ nípa májẹ̀mú Ọlọ́run fún ayé ẹnì kọ̀ọ̀kan kó tó wá sáyé. Kó tó wá sáyé ni Ọlọ́run ti yan ipa tó o máa ṣe láyé fún ọ. Ṣùgbọ́n kí ló dé tí ò fi wá sí ìmúṣẹ? Ìyẹn ni kó o fi pariwo pẹ̀lú mi pẹ̀lú agbára pé Olúwa Ọlọ́run ipá àti ìpín o. Olúwa Ọlọ́run ipá àti ìpín o. Olúwa Ọlọ́run ipá àti ìpín o. Ohun tó o fẹ́ fi mí ṣe láyé tó o fi rán mi wá, ó yá tètè fi mí ṣe é. Májẹ̀mú àti ìlérí ayọ̀ rẹ tó o ní fún mi gangan bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ fún mi láti òní lọ. Nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 14, ó wí pé Ọlọ́run sì wí pé kí àwọn ìmọ́lẹ̀ kí ó wà ní òfurufú ọ̀run láti pààlà ọ̀sán òun òru, kí wọn kí ó máa wà fún àmì àti fún àkókò àti fún ọjọ́ àti fún ọdún. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ipa àti ìpín o, ìmọ́lẹ̀ ayé mi dà, ó yá sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí láti borí gbogbo ìfarahàn òkùnkùn tí ò jẹ́ kí ìpín tèmi ó hàn jáde. Ẹgbọ́n náà, ẹ̀yin èpò kéékèèké àti èpò ńláńlá tẹ̀ ń dí àlìkámà ìpín mi lọ́wọ́ láti wù jáde, ẹgbẹ́ dànù báyìí, nítorí pé a ti kọ́ wípé gbogbo igi kígi tí Ọlọ́run kò gbìn a ó fatu tí gbòǹgbò tí gbòǹgbò, àti wípé Bíbélì wípé ohun tí a ti kọ́ a ti kọ́ ọ́ ná. Nítorí náà ẹ gbọ́ o, a ti kọ́ nípa tèmi pé màá ṣoríire, a ti kọ́ nípa tèmi pé ibi kan kò ní dé bá mi, a ṣá ti kọ́ nípa tèmi pé ogun ayé ò ní borí mi. Nítorí náà Bíbélì ṣá ti wí pé ọmọ aláṣẹ ni èmi ń ṣe. Ó yá, mo pa á lé àṣẹ, ìwọ ipa àti ìpín mi dìde nísinsìnyí, lọ tan ìmọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ ti dé. Ògo Ọlọ́run kó sì bẹ̀rẹ̀ sí ní yọ ní ara rẹ ní orúkọ Jésù.
Àásà bàbá Jèhóṣáfátì pa ìlànà dà. Bíbélì wípé Ọlọ́run fi egbò àdá àjínà dá lọ́lá. Ọmọ rẹ̀ ọba Jèhóṣáfátì náà kò kẹ́kọ̀ọ́ lára àṣìṣe bàbá rẹ̀. Òun náà bá Ahabu dáná, òun náà ti pa ìlànà dà. Ẹ kúkú mọ̀ wípé nípasẹ̀ Ahabu àti ìyàwó rẹ̀ Jésíbélì la ṣe pa Nábótì. Ìwọ náà wá wá wí pẹ̀lú mi báyìí. Wà ní lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ gẹ́gẹ́ bí ọ̀tá mi, lórúkọ Jésù, ọfà ṣìṣe ṣìṣe kó bà yín. Irinṣẹ́ ibi tẹ́ ń lò lórí mi, lórúkọ Jésù, ó yá kó bàjẹ́ lórí ọmọ mi, lórí aya mi, lórúkọ Jésù Kristi. Ìwé Ìsíkẹ́lì orí 30 ẹsẹ̀ 15 wípé èmi yóò da ìrunú mi sórí Síónì Agbára Íjíbítì. Sínì ní orúkọ agbára tí Íjíbítì ń lò lórí Ísírẹ́lì. Ṣé wọn náà lè pariwo lẹ́ẹ̀kan tó pé lórúkọ Jésù, gbogbo ènìyàn, gbogbo agbára àti gbogbo ohun tó ń ṣe ìlòdì pẹ̀lú mi, pé lórúkọ Jésù, gbogbo agbára, gbogbo ohun tó ń ṣe ìlòdì sí mi, ẹ máa bá ìbínú Ọlọ́run pàdé lórúkọ Jésù Kristi. Èmi yóò ké gbogbo ènìyàn náà kúrò lórúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, lórúkọ Jésù, gbogbo ọfà kò ṣeé ṣe, gbogbo ogun àyàfi àti àdàbí lórúkọ Jésù, ẹ gbiná sọnù láyé mi, ẹ gbiná sọnù láyé ọmọ mi, ẹ gbiná sọnù láyé ọkọ mi lórúkọ Jésù Kristi. Ẹsẹ̀ 16 wípé èmi yóò gbé iná kalẹ̀ ní Íjíbítì, Sínì agbára tí Íjíbítì ń lò lórí Ísírẹ́lì yóò sì ní ìrora ńlá. Ó yá o, olórí ogun ayé mi, sọ bẹ́ẹ̀, olórí ogun ayé mi àti ẹ̀yin ìkérègbè rẹ̀ àti gbogbo ẹ̀yin ìsọ̀ǹgbè rẹ̀ lórúkọ Jésù, ẹ gbiná sọnù. Ẹ̀yin bíi ẹran ìkórira, ẹ̀yin bíi àbìlù, ẹ̀yin bíi ọfà ikú òjijì, ẹ̀yin bíi àrùnkárùn, ẹ̀yin bíi àmì àwọn àgbà, ẹ̀yin bíi àmì kámì, ẹ̀yin bíi ọwọ́ àwọn àgbà òkùnkùn lórúkọ Jésù Kristi. Ó yá, iná Ọlọ́run kó jó yín run. Mo ti di aṣẹ́gun lórúkọ Jésù. Back to sender, back to sender, back to sender.
Májẹ̀mú Ọlọ́run fún Ábúráhámù ni pé òun yóò sọ di bàbá orílẹ̀-èdè. Bó tilẹ̀ jẹ́ pé ìlérí náà wá sí ìmúṣẹ, ìwọ náà máa wí tẹ̀lé mi báyìí pé Jésù mi, ìlérí rẹ fún mi ni pé kí n ké pè ọ́ nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7 pé béèrè, a ó sì fi fún yín, kàn ilẹ̀kùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ǹjẹ́ nítorí náà, ẹ̀yin ìlérí ọjọ́ tó ti pẹ́, èyí tí mo lá ní àlá fúnra mi, ìran tí a ti ẹnu wòlíì sọ fún mi, ṣùgbọ́n títí di àkókò yìí tí ò tí ì wá sí ìmúṣẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbéra nílẹ̀ ní wàràǹṣeṣà báyìí, ẹ máa wá sí ìmúṣẹ fún mi. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí n gbé tí ẹ ó fi wá sí ìmúṣẹ, ìwọ ẹsẹ̀ mi bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ náà báyìí. Àwọn ọ̀rọ̀ tó yẹ kí n sọ kó ti ẹnu mi jáde tí ìlérí ọjọ́ pípẹ́ ayé mi yóò fi wá sí ìmúṣẹ, ọ̀rọ̀ ó yá máa bọ́ jáde láti ẹnu mi ní orúkọ Jésù. Ìrìn àjò wo ló yẹ kí n rìn kí ìlérí yìí ó lè wá sí ìmúṣẹ? Olúwa, ṣètò ìrìn àjò náà fún mi ní kíákíá. Ta ni ẹni tí ó ti ṣètò rẹ̀ fún mi pé ó ní yóò jẹ́ kí ìlérí ọjọ́ tó ti pẹ́ ṣẹ fún mi? Ó yá, níbo ló wà? Ó yá, máa bọ̀ lọ́dọ̀ mi. Àsìkò mi ti tó, Ọlọ́run. Ó mú ìlérí ayọ̀ ṣẹ fún Èlísábẹ́ẹ̀tì, mú ìlérí ayọ̀ ṣẹ fún mi kankan. Ṣebí ìwọ náà ni ó mú ìlérí ayọ̀ rẹ ṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ilẹ̀ Kénáánì ilẹ̀ ìní wọn ni, àwọn ni ìwọ yóò fi fún. Ó mú ìlérí náà ṣẹ. Àsìkò tèmi náà ti tó, Olúwa, mú ìlérí ayọ̀ tèmi náà ṣẹ lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, lónìí gangan, ní wákàtí yìí, ní ìṣẹ́jú yìí, ní orúkọ Jésù.
Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, Kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run bàbá mi Bọ́lájí má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run ayọ̀ bàbá lọ́lá má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run wa kàndé lẹ́dẹ̀ má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa o, Olúwa, ẹ má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi.
Aṣọ mẹ́rin ni Joseph wọ̀ láyé. Aṣọ àkọ́kọ́ òun ni aṣọ aláràǹbarà tí àwọn ọmọ bàbá rẹ̀ àti àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n sọ di aṣọ ogun fún láyé. Hey! Abálájọ tí olórin kan fi kọrin tó ní, mi ò mẹ́ni gbé mi nílẹ̀ lọ́jọ́ tá a bí mi sáyé, mi ò mẹ́ni wẹ̀ mi o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́ o. Tó bá ṣọwọ́ wíwẹ̀ àbí ọwọ́ gbígbé ló fogun sáyé mi, iná ẹ̀mí mímọ́ o bá mi parẹ́. Ó yá máa wí tẹ̀lé mi, ògo àbáwáyé mi, ó máa sọ dáadáa, ògo àbáwáyé mi tí ayé ti fi ìlara gbà lọ, lórúkọ Jésù, mo gba nǹkan mi padà. Ògo àbáwáyé mi tí ayé ti fi ẹ̀tàn gbà lọ, ògo àbáwáyé mi tí ayé ti fi agbára ayé gbà lọ, lórúkọ Jésù, mo gba nǹkan mi padà. Àmín. Aṣọ kejì tí Joseph wọ̀ láyé, òun náà ni aṣọ ẹrú, aṣọ tí Joseph lọ fi sìngbà ní ilẹ̀ àjòjì. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgbéyàwó rẹ̀ ń ṣẹrú, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbègbè ayé ẹrú. Lóòótọ́ ló kàwé, lóòótọ́ ló ríṣẹ́, lóòótọ́ ló gba sálárì gidi, ṣùgbọ́n ìgbé ayé ẹrú ló ń gbé. Ṣé o lè pariwo pẹ̀lú mi pé ní orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ìgbé ayé ẹrú lórúkọ Jésù. Aṣọ ẹrú tí ayé fi wọ̀ mí lórúkọ Jésù, ẹ gbiná sọnù. Aṣọ ẹrú, aṣọ ojú kan náà tí ayé fi wọ̀ mí lórúkọ Jésù Kristi, ẹ gbiná sọnù. Aṣọ kẹta tí Joseph wọ̀ láyé, òun náà la pè ní aṣọ ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé ló wà lójú kan náà, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló wà lójú kan náà, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ ló wà lójú kan náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn àti ògo ló wà lójú kan náà. Ṣé wọn náà lè pariwo pẹ̀lú mi? Nítorí pé agbára kan ló bọ́ aṣọ yìí lára Joseph. Ìwọ náà káwọ́ méjèèjì sókè kó o wá pariwo pẹ̀lú mi. Wàá ní lórúkọ Jésù, aṣọ ẹ̀wọ̀n, aṣọ ojú kan náà tí ayé wọ̀ mí, tí wọ́n wọ ìgbéyàwó mi, tí ayé wọ ẹ̀bùn mi, tí ayé wọ ìpè mi, lórúkọ Jésù, ó yá ẹ gbiná sọnù. Bẹ́ẹ̀ ni kó rí. Aṣọ kẹrin rèé o, òun ni aṣọ ìṣelógo ní gbangba. Aṣọ ìṣelógo ní gbangba. Nígbà tí ẹ̀bùn Joseph la ọ̀nà fún tán, a wọ̀ ní aṣọ ẹ̀yẹ. Ṣé wọn náà lè di ẹlẹ́dàá rẹ mú? O lè káwọ́ méjèèjì sórí ẹlẹ́dàá rẹ báyìí. Wàá pariwo pé Olúwa, ẹ ṣètò ayé mi síbi gíga. Olúwa wọ̀ mí ní aṣọ iyì, aṣọ ẹ̀yẹ, ẹ̀bùn àbáwáyé mi, ẹ̀bùn tí mo gbé wá nígbà tí mò ń bọ̀ nílé ayé, lórúkọ Jésù, ó yá la ọ̀nà fún mi lókè, kí gbogbo lọ́balọ́ba àti àwọn aláṣẹ Pẹ̀lú àwọn tó ti ga láyé, kájọ wà lókè. Olúwa ṣètò mi sókè lẹ́nìí. Ẹ̀bùn Joseph ńlá ọ̀nà fún ẹ̀bùn mi o, lórúkọ Jésù. Ó yá, la ọ̀nà fẹ́mi náà lágìjù ayé tí mo wà. Kí gbogbo àwọn tó ti wà lókè, gbogbo àwọn tó ti rógolò láyé, kí wọ́n yàn ọ́ lógo lára mi ní kíákíá lórúkọ Jésù. Pariwo ní ẹ̀mẹ́ta, Olúwa ìwọ dà. Nawọ́ méjèèjì sókè níbi tí o wà. Wàá pariwo lẹ́ẹ̀kan, Olúwa ìwọ dà, lórí ọmọ mi, lórí ilé ẹ̀kọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, lórí ilé àkọ́tì mi yẹn, lórí mọ́tò mi tó ti bàjẹ́ yẹn. Olúwa ìwọ dà. Olúwa ìwọ dà. Olúwa ìwọ dà, lórúkọ Jésù Kristi. Ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 13, ó ní, nítorí èmi Olúwa Ọlọ́run rẹ, èmi yóò di ọwọ́ ọ̀tún rẹ mú, èmi yóò di ọwọ́ ọ̀tún rẹ mú, èmi yóò wí fún ọ wípé má bẹ̀rù, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Má bẹ̀rù, èmi yóò ràn ọ́ lọ́wọ́. A wá fẹ́ sọ di àdúrà. Ṣé wọn náà lè pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó níbi tó wà? Wà ní lórúkọ Jésù, ìṣẹ̀dá mi ò, bí orílẹ̀-èdè yìí, bí ilé iṣẹ́ yìí, bí ilé ìwé yìí, bí sẹ́mẹ́sítà yìí, bí sẹ́ṣọ̀n yìí, bí ọjà yìí, bí ìgbéyàwó yìí, bí ilé yìí, bí ọdún yìí, bí oṣù yìí, bí ọjọ́ yìí, bí wákàtí yìí bá lè mọ́ gbogbo ènìyàn láyé tí wọ́n pariwo ìnira àti kòsíkòsí, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó rọrùn fún mi. Ibi tó rọrùn ni ó kọ sí mi láti òní lọ. Àtẹ̀mí àti ìdílé mi, a bẹ̀rẹ̀ sí gbégbé ayé ìrọ̀rùn, a di aṣẹ́gun pátápátá lórúkọ Jésù Kristi. Àmín.
Wò ó, gbogbo ogun tó dúró di ọjọ́ iwájú rẹ ni mo fẹ́ kó o fi tipátipá lé jáde lónìí. Ìwọ ṣá máa wí tẹ̀lé mi pẹ̀lú gbogbo agbára tí ń bẹ nínú rẹ pé Olúwa o, gbogbo ẹ̀yin ọ̀tá tí ẹ ti la ọjọ́ sílẹ̀ fún mi láti fi mí ṣe ẹlẹ́yà, mo pa á ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì pé ọjọ́ náà ò gbọ́dọ̀ wáyé. Olúwa o, gbé mi kọjá abẹ lónìí, oríta tí àwọn ọ̀tá mi dúró sí láti rẹ́rìn ẹlẹ́yà mi. Olúwa, mú mi kọjá ibẹ̀. Bíbélì wípé wọ́n ó kọjú ìjà sí wa ní ọ̀nà kan, wọ́n ó sì sá níwájú wa ní ọ̀nà méje. Nítorí náà, ète àti àbá ọ̀tá láti fi mí ṣẹ̀sín o gbọ́dọ̀ dasán lónìí. Aṣọ ẹ̀yẹ tí ọ̀run fi wọ̀ mí, ìwọ ọ̀tá gbọ́ o, ò lágbára láti yá mọ́ mi lọ́rùn lórúkọ Jésù. Nínú Bíbélì, Hámánì ṣètò igi láti fi orí Módékáì kọ́ sí, ṣùgbọ́n ọ̀run yí padà, ó sì fi orí Hámánì kọ́ igi padà dípò ti Módékáì. Àwọn tó ti ṣètò láti fi ọ́ ṣẹ̀sín ni yóò ṣẹ̀sín dípò rẹ̀ ní orúkọ Jésù. Àwọn kan ń sunkún ẹlẹ́yà tẹ̀lé opó Náìnì lọ́jọ́sí, ṣùgbọ́n Jésù mi pàdé ẹ̀ lọ́nà, ó yí ẹkún ẹlẹ́yà wọn padà sí ẹ̀rín ayọ̀. Òhó, lónìí náà ni o, ọjọ́ ẹlẹ́yà rẹ dayọ̀, ó di ọjọ́ ayẹyẹ fún ọ, arákùnrin àti arábìnrin. Obìnrin onísun ẹ̀jẹ̀ ńkọ́? Lọ́jọ́ tó pinnu àti rí Jésù, ayé ń fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n fi ń ṣẹ̀sín, àmọ́ bàbá mi oníṣẹ́ àrà sọ yẹ̀yẹ́ rẹ̀ di ayẹyẹ. À màmá, bàbá, láti ìṣẹ́jú tí ọ̀rọ̀ yìí ti jáde sí inú ìṣẹ̀dá rẹ, Ọjọ́ ẹ̀sín tí ọ̀tá ti gbèrò rẹ̀ sínú ayé rẹ, ó di ọjọ́ ayẹyẹ rẹ o ní orúkọ Jésù.
Olúwa gbà mí, Olúwa gbà mí o, mo ti sáré sáré, mi ò lẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o bàbá. Olúwa gbà mí, Olúwa gbà mí o, mo ti sáré sáré, mi ò lẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o bàbá. Olúwa gbà mí, Olúwa gbà mí o, mo ti sáré sáré, mi ò lẹ́ni tí ó gbà mí. Olúwa gbà mí o bàbá.
Ọ̀rọ̀ kan yín o, ẹ̀yin tẹ́ ẹ wà lórí àkéte àìsàn. Èmi ò fẹ́ mọ iye ọdún tí àìsàn yìí ti ń bọ̀ ọ fínra. Bóyá hospital ló ti ń gbọ́ mi yìí, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́nu mọ́tò tàbí wájú ìta, ó ṣeéṣe kó jẹ́nu ilé rẹ ló wà. Máa wí tẹ̀lé mi. Bó bá máa ṣe sọ̀rọ̀ yìí, iná ń jáde ńbẹ̀, kó o sì fi ọkàn sí àti ìgbàgbọ́ rẹ. Wàá sì rí i pé àlejò ní àìsàn yẹn yóò sì fi àgọ́ rẹ sílẹ̀. Wàá pariwo pẹ̀lú bókun rẹ bá ṣe gbà ọ́ láàyè. Wàá wí pé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ àìsàn àti àrùnkárùn tí ayé fi sọ mí lọ́jọ́. Sọ lẹ́ẹ̀kan sí i, mo bọ́ lọ́wọ́ àìsàn káìsàn àti àrùnkárùn tí ayé fi sọ mí lọ́jọ́, nítorí pé àgọ́ mi tẹ́ḿpìlì Olúwa ni. Àgọ́ mi tẹ́ḿpìlì Olúwa ni. Lórúkọ Jésù Kristi, gbogbo ọfà àìsàn, ọfà ọjọ́ pípẹ́ àti ti kòpẹ́kòpẹ́ yìí tí ó ń ṣiṣẹ́ àìsàn lára mi, ẹ fàyè mi sílẹ̀, ẹ fi ayé mi sílẹ̀ lórúkọ Jésù. Nítorí pé pápá kì í ṣe ilé ẹja, ìsà kì í ṣe ibùgbé erin, inú agbada lúbú omi òkun kì í ṣe ilé àgbáǹréré. Ẹ fi àgọ́ mi sílẹ̀. Àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rùbojo sá jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo kọ́lọ́fín tí ẹ wà, èyí tí àwọn dókítà rí tàbí èyí tí wọn ò rí, kọ́lọ́fín tí ẹ wà ní ara mi tí ẹ fi ń ni mí lára, lórúkọ Jésù, mo mú ẹ̀jẹ̀ Jésù lónìí. Lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún Olúwa tó ń ṣiṣẹ́ agbára, ọ̀run ti dá lé mi. Mo dìde lórí àkéte àìsàn lónìí, mo gba òmìnira lónìí lórúkọ Jésù. Eléyìí ò ní wí tẹ̀lé mi. Àmì tó lágbára ni wàá ṣe. Tó o bá ṣe lè ṣe àmì tó, wàá wá gbé tọ́ rẹ̀ mì, nítorí pé àṣẹ fẹ́ jáde. Ọwọ́ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ tó fagi kédárì ya, ó fẹ́ wọnú àgọ́ tiẹ̀ náà. Gbogbo ibi tí àìsàn wà ńbẹ̀, ó fẹ́ mú kú o. Nítorí Jésù gbé ikú mi ní ìṣẹ́gun, mo pa á láṣẹ, ìwọ náà gbé àìsàn, ó gbé àrùnkárùn, ó gbé wọn mì ní ìṣẹ́gun. Láti òní lọ, ìwọ àìsàn yẹn, ó yá jáde kó gbiná sọnù. Gbogbo agbára tó o ní níbẹ̀, mo yẹ̀yẹ́ rẹ̀ lórúkọ Jésù Kristi. Wàá gbé ọwọ́ ọ̀tún rẹ lé ẹ̀yà ara rẹ tó ń dùn ọ́. Ọ̀rọ̀ àṣẹ fẹ́ wọbẹ̀ báyìí. Tó bá ṣeé ṣe fún Lázárù, ọkùnrin tó jíǹde ní ọjọ́ kẹrin tí ìmísí ìyè sì wọnú ara rẹ̀. Gbọ́, mo sọ tẹ́lẹ̀ sí àgọ́ àti ọ̀gángán tó gbé ọwọ́ rẹ lé yẹn, ẹ̀yà ara rẹ tó ti daṣẹ́ lẹ̀ tipẹ́tipẹ́, ó yá o, lórúkọ Jésù, ó yá gba ìmísí ìyè.
Ní kíákíá ó yá gba ìmísí ìyè, ọ̀run sì tú ọ sílẹ̀. Ọ̀gángán bẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run dáwọ́lé, ó sì ti bọ́ lọ́wọ́ àìsàn láti òní lọ lórúkọ Jésù Kristi. Eléyìí ló wá kẹ́yìn rẹ̀. Tó o bá tún lè ṣàmì eléyìí, ẹ̀mẹ́ta ló ṣàmì ẹ̀, wàá dẹ̀ gbé tó ẹ̀mí. Ohun tí a gbé kalẹ̀ ní ìjọba òkùnkùn tí a fi ń wò ọ́ bí aṣọ tá a ta sára ògiri ni, tàbí èyí tá a ṣe sínú àfọ́kù ìkòkò, àbí èyí tá a ṣe sínú àpáàdì, àbí inú afẹ́fẹ́ la ti ń wò ọ́ ni. Bíbélì ṣáà wípé àtógún àti kẹ̀kẹ́ ogun àtọlógun náà ṣègbé. Ohunkóhun tá a gbé sílẹ̀ ní yàrá àkòdì àwọn ẹlẹ́yẹ àti ti àwọn àgbà, orí òkè la fi ń wò ọ́ ni. Lórúkọ Jésù, iná Ọlọ́run ó yá jó gbogbo ẹ̀ dànù lórúkọ Jésù Kristi. Ó di aṣẹ́gun lénìí.
Kí ni ègún? Ègún ni èpè tàbí ọ̀rọ̀ burúkú tí ó ti ẹnu ẹnìkan jáde tàbí ohun kan tí ènìyàn ṣe ní ìkọ̀kọ̀ ṣùgbọ́n tí ẹ̀san rẹ̀ padà wá béèrè. Ọ̀rẹ́, kò sí àṣegbé láyé o. Ohunkóhun tó o bá ṣe, wàá gba èrè rẹ̀. Eléyìí lè yọrí sí ègún. Ègún tó máa ń farahàn nípa fífi oògùn tàbí àṣẹ sọ̀rọ̀ búburú sínú ayé ọmọnìkejì. Ègún tó máa ń farahàn nígbà tí ẹnìkan bá yẹ àdéhùn láàrin ara wọn. Ju gbogbo rẹ̀ lọ, a dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi olùgbàlà tó wá sáyé nítorí wa láti pa iṣẹ́ ìṣòro fún wa. Ògo ni fún orúkọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ìwà ìpáǹle àti àfojúdi gba èpè tàbí ègún lẹ́nu òbí rẹ̀. Ó jẹ́ wí tẹ̀lé mi fún ìtúsílẹ̀ rẹ lónìí. Kò sí ẹni tó lè tú ọ sílẹ̀ bí kò ṣe Jésù Kristi olùgbàlà wa. Nítorí náà, sáré pé ẹ̀jẹ̀ Jésù méje kó o wí pé Olúwa tú mi sílẹ̀ lábẹ́ ègún àti èpè ìdílé ìyá mi. Olúwa ò tú mi sílẹ̀ lábẹ́ ègún àti èpè ìdílé bàbá mi. Ègún tó ń jà wọ́n nílé ọkọ mi tí èmi náà tó ti forí gbé, Olúwa jọ̀ọ́ tú mi sílẹ̀ lónìí. Ìwọ ègún ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó wí pé àwọn bàbá jẹ èso àjàrà, eyín sì kan àwọn ọmọ. Jésù wí pé ká má ṣe pa irú òwe bẹ́ẹ̀ mọ́ láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Èmi náà ní Ọlọ́run mi, ọmọ Ísírẹ́lì àkókò yìí, èmi àti ègún ìdílé a ò jọ ní àṣepọ̀ mọ́. Jésù ti tú mi sílẹ̀, o ò tún gbọ́dọ̀ fọwọ́ kàn mí mọ́ rárá. Àṣà àti kọ́ ọ pé kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, torí èmi ń ru àpá Jésù Olùgbàlà sára mi. Nítorí náà, láti òní lọ, ègún ìdílé padà lẹ́yìn mi. Ègún ìdílé ọkọ mi padà lẹ́yìn mi. Ègún ìdílé bàbá mi padà lẹ́yìn mi. Ègún ẹnu iṣẹ́ ó yá padà lẹ́yìn mi. Ègún tó máa ń ja ìlú wa ó yá padà lẹ́yìn tèmi. Ègún orílẹ̀-èdè ó yá padà kúrò lẹ́yìn mi. Torí wípé a ti kọ́ wípé o ò gbọ́dọ̀ bá mi rin ìrìn àjò mọ́. Nítorí pé èmi ru àpá Jésù Olùgbàlà sí ara mi, mo sì jí ọmọ aláṣẹ. Torí náà ni mo pa á ní àṣẹ lónìí ní orúkọ Jésù. Gbogbo ègún ìdílé ayé mi ó yá ẹ parun.
Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run bàbá mi Bọ́lájí, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run ayọ̀ bàbá lọ́lá, má Kọ́ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run wa kàndé lẹ́dẹ̀, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa o, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi.
Eléyìí kàn ẹ́ o. Bóyá wọ́n jíṣẹ́ fún ọ pé ológo ni ọ́, àbí wọ́n fúnra ara rẹ mọ̀ wípé ológo ni ọ́. Ìwọ leléyìí kàn o. Àìmọye àrà ló ti gbénú alára jẹrà. Màá ṣe yìí, màá ṣe tọ̀hún, òun náà wí tí àrà fi di àràǹbádá mọ́ wọn lọ́wọ́. Kò tí ì pẹ́jù o, tíwọ náà bá lè kó gìrì mọ́ káì, kó o máa wí tẹ̀lé mi. Gbogbo àgọ́ ara rẹ àti ọkàn rẹ àti ẹ̀mí rẹ ló fi gbà á, kó wá so ìgbàgbọ́ rẹ pọ̀ mọ́. Mo gbàdúrà oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún ọ. Àkọ́kọ́ rèé, wà ní gbogbo ọfàkọ́fà tí àwọn òkùnkùn ta mí tó sọ mí da láìmọ̀ ṣe láyé, ọfà tó jẹ́ kí gbogbo ìgbìyànjú mi máa já sásán. Pariwo lórúkọ Jésù, gbogbo ọfà mára láàánú, ọfà márò lóore, ẹgbiná sọnù lórúkọ Jésù, ẹgbiná sọnù. Bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Kristi. Ẹlẹ́ẹ̀kejì rèé o, wàá múra gan, wàá sọ pẹ̀lú mi pé gbogbo ẹ̀yin agbára tó máa ń ré mi bọ́ tó bá ti kù díẹ̀ kí n gòkè, gbogbo ẹ̀yin agbára tó máa ń ré mi bọ́ tó bá ti kù díẹ̀ kí n gòkè, lórúkọ Jésù, nítorí ọ̀rọ̀ mi ẹ dòkú, nítorí ọ̀rọ̀ mi ẹ dòkú lónìí. Láti òní lọ, gbogbo ahọ́n tó ń ké fún ẹ̀san ìdílé, gbogbo ahọ́n tó ń ké fún ẹ̀san òbí, gbogbo ahọ́n tó ń ké fún ẹ̀san àìmọ̀dí lórí mi, lórí ìgbéyàwó mi, lórí ògo mi, lórí àyànmọ́ mi àti lórí gbogbo ìdáwọ́lé mi pátá, lórúkọ Jésù, ó yá ẹ dákẹ́. Lórúkọ Jésù, ó yá ẹ dákẹ́ níwájú mi lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Olúwa sọ bẹ́ẹ̀ dáadáa. Olúwa, ọwọ́ agbára tó fi ṣàwárí àáké nínú omi, nínú aginjù tí ayé ti gbàgbé mi sí, èmi ológo, èmi ògo àgbáyé, táwa sọ mí di ológo agboolé, lórúkọ Jésù, ẹ ṣàwárí ẹ̀bùn mi, ẹ ṣàwárí ògo mi. Láti òní lọ, mo di aṣẹ́gun lórúkọ Jésù. Láti òní lọ, mo di wọ̀kìlú mọ̀ lórúkọ Jésù. Láti òní lọ, mo di wọ̀kí orílẹ̀-èdè mọ̀. Láti òní lọ, mo di ológo láyé lórúkọ Jésù Kristi. Eléyìí báyìí ò ní jẹ́ kẹ́nu rẹ tì, nítorí pé tẹ́nu ènìyàn ò bá ti tì, àyànmọ́ rẹ ò lè tì. Ṣùgbọ́n tẹ́nu rẹ bá tì, àyànmọ́ rẹ tìǹú. Ó yá, tẹ́wọ́ méjèèjì síwájú, wà wá wà nínú ẹ̀mí dáadáa. Ohun tó máa sọ rèé: ìṣẹ̀dá mi o, Ọlọ́run olùbùkún, Ọlọ́run olùbùkún, Ọlọ́run olùbùkún, bá ọwọ́ mi dá májẹ̀mú, bá ọwọ́ mi dá májẹ̀mú. Ohunkóhun tí mo bá dáwọ́ lé láyé, ohunkóhun tí mo bá dá ọwọ́ mi lé láyé, ògo kó wọbẹ̀, ìbùkún kó wọbẹ̀, ìgbéga kó wọbẹ̀, àṣeyọrí kó wọbẹ̀. Láti òní lọ, mo kúrò lẹ́gbẹ́ aláṣedànù àti aláṣetì lórúkọ Jésù. O ti gba àdúrà aláṣeyọrí báyìí, máa retí ìyanu ńlá tí ó ṣẹlẹ̀. Mo sì gbàdúrà lórúkọ Jésù, ìgbàgbọ́ rẹ lórí àdúrà yìí kò ní í já sásán.
Ohun kan tó lè bàdúrà jẹ́ ni pé kí ajá rẹ padà síbi èébì rẹ̀. Rántí pé ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, o ti sọ pé ò ní hùwà yẹn mọ́. Mi ò fẹ́ dárúkọ ìwàkiwà kan ni, ṣùgbọ́n o ti sọ pé ò ní wù mọ́. Má padà sínú rẹ o, máa retí èsì àdúrà yìí lórúkọ Jésù Kristi. Màmá oníwàásù àgbáyé ni ó fẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Mo sì fẹ́ kí wọn náà wà pẹ̀lú wa. Ṣùgbọ́n ká tó gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, mò ń bọ̀.
Evangelist Bọ́lájí ń pariwo pé ẹ fúnra, ó wí pé ẹ fúnra, onígbàgbọ́ ẹ fúnra, èṣù ń lépa wa ẹ fúnra, ó ń dọdẹ wa ẹ fúnra, ó ń wá wa kiri ẹ fúnra, kò fẹ́ ká yege ẹ fúnra, ìjọba ọ̀run, torí pé ó mọ̀ pé òun ò lọ́jọ́ iwájú. A ti ṣèdájọ́ fún láti bẹ̀rẹ̀ ayé wa, àjẹgbodò ní Sátánì o. Ẹ fúnra o, onígbàgbọ́ ẹ fúnra.
Àwa orílẹ̀-èdè Nàìjíríà, ìlú tí Ọlọ́run fẹ́ràn jù láyé. Ẹ kúkú mọ̀ wípé katakata ọ̀rọ̀ ni mí tí Ọlọ́run máa ń lò láti wúlẹ̀ wú gbòǹgbò ọ̀rọ̀. Ní báyìí, mo fẹ́ máa wúlẹ̀ wú gbòǹgbò ọ̀rọ̀. Ẹnikẹ́ni tí ọ̀rọ̀ mi bá tabà kó má fi ṣèbínú, ṣùgbọ́n kó túnbẹ̀ ṣe ni. Ẹ kúkú mọ̀ wípé iṣẹ́ ìránṣẹ́ tèmi kì í ṣe fún èébú àbí ìdá ènìyàn lẹ́bi, ṣùgbọ́n Ọlọ́run kan máa ń lò mí láti ṣí àwọn èrò ìjọba ọ̀run níyè sí ohun tó ń ṣe tí kò bá ìlànà rẹ̀ mu. Mo ti gba àwọn wọ̀nyí ní ìyànjú sẹ́yìn. Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run kan tún rán mi sí yín ni. Àwọn wo ni mò ń bá wí? Ẹ̀yin àgbààgbà tí ẹ jẹ́ ti Kìrìsìtẹ́nì tá à ń pè ní Christian Association of Nigeria àti ẹ̀yin PFN, Pentecostal Fellowship of Nigeria, pẹ̀lú ẹ̀yin ẹgbẹẹgbẹ́ àbí àgbààgbà ti Mùsùlùmí bíi NASFAT tàbí Ansarudini tàbí àwọn tí mi ò lórí ọ̀fẹ́ láti dárúkọ wọn wípé Mùsùlùmí kọ́ ni Boko Haram, Kìrìsìtẹ́nì kọ́ ni Boko Haram, àwọn ẹlẹ́sìn àbáláyé kọ́ ni Boko Haram. Ohun tó máa máa wá sọ́kàn rẹ ni pé ta wá ni Boko Haram. Sátánì ló bẹ̀ wá wò lórílẹ̀‐èdè Nàìjíríà. Sátánì ló kàn gbé àwọn kan wọ̀ kán máa wọṣọ bí àwọn mùsùlùmí, kán máa wọ ìjáàbù, kán máa bojú wọn láti lọ máa ṣiṣẹ́ ibi, ká lè sọ pé mùsùlùmí ni Boko Haram. Látayébáyé láti rí mọ́ṣáláṣí mẹ́ta, ṣọ́ọ̀ṣì bíi mẹ́fà ládùúgbò kan náà tí gbogbo wa dẹ̀jọ́ ń gbé ìgbé ayé àlàáfíà. Ọgbọ́n tí Sátánì dẹ̀ fẹ́ dá ni pé kíjà ẹlẹ́sìn mẹ̀sìn bẹ́ẹ̀lẹ̀. Arán mi sí yín ni o, ẹ̀yin olórí ti mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì. Ẹ ò gbọ́dọ̀ lọ kó ohun ìjà ogun wọlé láti jẹ́ kí ìjà ẹ̀sìn bẹ́ẹ̀lẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, àdúrà tí igun méjèèjì ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run máa tẹ́tí sí. Ẹ rí, látayébáyé ní Haúsá, Yíbò àti Yorùbá ni a ti jọ ń ṣe pọ̀. Wọ́n wá ti sọ wípé ilé àwọn Yorùbá tó wà lókè ọya, àwọn Haúsá ti ń sun, àwọn tí ilẹ̀ wa ń bì náà, àwọn náà ti fẹ́ máa sunlé Haúsá. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ìjà ẹlẹ́yàmẹ̀yà ni. Mo gbàdúrà ojú òní tì yín. Mo pẹ̀tù sí ẹ̀yin tí Sàtánì ń yálò náà wípé Ọlọ́run á fọwọ́ tọ́ ọkàn yín, gbogbo ohun tó sì ń bí yín nú àbí ohun tí Sàtánì ń gbé sí yín lọ́kàn, Ọlọ́run máa fọwọ́ tọ́ yín lórúkọ Jésù. Ojú òní tì yín. Ní báyìí, ẹ jẹ́ ká lọ parapọ̀ láti tẹ́tí sí màmá aládùúà tó ní wàásù àgbáyé ni, Lady Evangelist Dr. Felicia Ìyábọ̀dé, tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Ẹfúnṣetán. Wọ́n fẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Tá a bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe wípé bóyá o ò mọ̀ ṣe, kì í ṣe wípé orílẹ̀‐èdè ò mọ̀ ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Ọlọ́run pé òpin ti súnmẹ́lé, Jésù ò ní pẹ́ padà wá mọ́ láti wá ṣe ìdájọ́ alààyè àti òkú. Tí ẹni wípé kó o mú ìgbàgbọ́ rẹ nínú Kristi Jésù, kó o kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o sì gbé ìgbé ayé ìwà mímọ́. Ó tàn, tó o bá ti gbé ìgbé ayé ìwà mímọ́ pẹ̀lú Kristi, ògo rẹ yẹn máa tàn. Sátánì ò ní lágbára lórí ẹ mọ́. Tiwa ni láti máa gbàdúrà fún orílẹ̀-èdè. Bíbélì wípé ẹ gbàdúrà fún Jerúsálẹ́mù, ó lẹ́ni tó bá ń fẹ́ ó ní yóò ṣe rere. Wàá gbàdúrà fún ẹ lónìí o, orílẹ̀-èdè Nàìjíríà, agbára Ọlọ́run kò gbé ẹ ró, àti olórí, àtọmọ ẹ̀yìn, àti pírẹsidẹ́ǹtì, àti gọ́vnọ̀, àti sẹ́nẹ́ẹ̀tì, àti gbogbo àwọn chairman. Èmi gbàdúrà lórúkọ Jésù fún yín wípé ẹ ò ní ṣìṣe. Ọgbọ́n ọ̀run, ìmọ̀ ọ̀run, òye ọ̀run tẹ́ fi kó orílẹ̀-èdè yìí jẹ́ tí ò fi ní ṣubú sínú agbami òkun, Ọlọ́run yóò fi fún yín. Àtàwọn èso tiyín náà, wọn ò kúkú ní sorí gbé mẹ́. Gbogbo àwa tá a wá ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà, lórúkọ Jésù ni mo gbàdúrà, ọkàn wa yóò balẹ̀. Lábẹ́ àkóso bó ti wulẹ̀ kórí, àmọ́ rí bá ti ṣe. Bí ọmọ kìnìún bá ń ṣaláìní, tẹ́bi sì ń pa wọ́n. Bíbélì tèmi sọ fún mi pé àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. Gbogbo wa bí a ṣe gbẹ́kẹ̀lé pé Jésù Kristi, tá a sì fi ọkàn wa fún Ọlọ́run, a ò ní ṣaláìní ohun tó dára. Orílẹ̀-èdè yìí yóò túṣẹ. Eku wa yóò mọ ké bí eku, ẹyẹ wa yóò mọ ké bí ẹyẹ, àwọn ọmọ ènìyàn wa yóò mọ fọ̀n bí ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni yóò sì rí nígbà tí Jésù yóò fi ara hàn ní àwọ̀ sánmọ̀. Àti èmi àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ mi yìí, àmọ̀jọba Jésù jọba ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run bàbá mi Bọ́lájí, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run ayọ̀ bàbá lọ́lá, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Ọlọ́run wa kàndé lẹ́dẹ̀, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, ẹ má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa, Olúwa, má kọ̀ tí ọgbọ́n yín sọ̀rọ̀ mi. Olúwa wá jẹ́ mi ní pé, Olúwa wá dá mi lóhùn o. Ẹ̀gàn mi ti tó, Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó, Olúwa fàdùn sáyé mi. Olúwa wá jẹ́ mi ní pé ayọ̀ mi. Olúwa wá jẹ́ mi ní pé, Olúwa wá dá mi lóhùn o. Ẹ̀gàn mi ti tó, Olúwa mú yà mí kúrò. Òṣì yìí ti tó,